Májẹ̀mú èyí tí ó wà nílẹ̀ tẹ́lẹ̀ o, a ó yí padà. Májẹ̀mú èyí tó wà nílẹ̀ tẹ́lẹ̀ o, kò ní jẹ́ òun ni ó jẹ́ ìbáṣepọ̀ láàrin ènìyàn àti Ọlọ́run mọ́. Nǹkan tí Jésù sọ nìyẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí, gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín wa, yìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fi dá wa sí. A dúpẹ́ nítorí àánú yín tó ń jọba ní ayé wa. Gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ ṣí wa ní ojú, Olúwa, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó farahàn fún wa, kí okun àti agbára tó wà nínú ọ̀rọ̀ yín kó jẹ́ tiwa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun lónìí tá a pè ní májẹ̀mú méjì. Àwa tá a bá ní ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ yìí, ìwé yìí, a ó rí wípé nínú ìwé yẹn, nǹkan tá a kọ síbẹ̀ ní gẹ́gẹ́ bí àkòrí ẹ̀kọ́, ó ní ọ̀rọ̀ nípa àwọn májẹ̀mú méjèèjì. Nǹkan tá a kọ síbẹ̀ nìyẹn. Ṣùgbọ́n a lè pè ní májẹ̀mú méjì náà, a lè pè àkòrí ẹ̀kọ́ yẹn náà ní májẹ̀mú méjì. Nǹkan tá a fẹ́ sọ náà ni pé a fẹ́ bára wa sọ nípa májẹ̀mú méjèèjì tí a rí kà nínú Bíbélì àti ìhà tó yẹ kí onígbàgbọ́ tó yẹ ká kọ sí májẹ̀mú kọ̀ọ̀kan. Ìyẹn ni májẹ̀mú titun àti májẹ̀mú láéláé. Àwọn nǹkan kan wà tó yẹ pé màá sọ nínú ẹ̀kọ́ yìí tó jẹ́ wípé àwọn tá a bá ti máa ń gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ó rí pé àwọn nǹkan tá a ti gbọ́ tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí bá a ṣe ń ṣe ìkọ́ni, torí pé kò ń ṣe wàásù là ń ṣe, ìkọ́ni là ń ṣe, ó ṣe pàtàkì ká sọ nǹkan ká tún tún sọ kó lè yé wa dáadáa àti ká lè rántí nípa nǹkan tá a ti sọ tẹ́lẹ̀. Nítorí náà yóò ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tí mo ti sọ nínú àwọn ẹ̀kọ́ kan sẹ́yìn àti àwọn nǹkan náà tí a ó tún fi kún nínú ẹ̀kọ́ yìí. Nítorí náà ẹ jẹ́ ká máa fi ọkàn bá lọ. Mo sọ wípé nípa májẹ̀mú méjèèjì, àwọn májẹ̀mú yìí sì lélẹ́yìí. Tá a bá wo Bíbélì wa dáadáa, pàápàá jùlọ tá a bá wo àwọn àtẹ̀jáde gbogbo Bíbélì, wọ́n máa ń pín sí májẹ̀mú láéláé láéláé àti májẹ̀mú titun. Àṣẹ ìfì gẹ́gẹ́ bí mo ti sọ ní àwọn ẹ̀kọ́ tó kọjá wípé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí onígbàgbọ́, àti lábẹ́ májẹ̀mú láéláé. Nítorí náà májẹ̀mú láéláé yìí, lóòótọ́ lóòótọ́ a pè ní májẹ̀mú láéláé nítorí wípé Yorùbá ayé ìgbà yẹn, nǹkan tí wọ́n ti máa sọ pé nǹkan àtijọ́, nǹkan tó ti pẹ́, wọ́n máa ń pè ní nǹkan láéláé. Ìgbà míì àwọn lè sọ pé ìgbà láéláé, ìyẹn ni wípé ìgbà àtijọ́. Nítorí náà a lè pè náà ní májẹ̀mú àtijọ́, a lè pè ní májẹ̀mú àtijọ́, májẹ̀mú láéláé tàbí májẹ̀mú àtijọ́. Májẹ̀mú láéláé ò túmọ̀ sí wípé nǹkan tí ó wà títí láé àti láéláé, kò sí nǹkan tó túmọ̀ sí nìyẹn. Nítorí náà a lè rí májẹ̀mú méjì nínú ìwé yẹn tó yẹ pé a lè pè ní májẹ̀mú láéláé àti májẹ̀mú tuntun. Májẹ̀mú àti májẹ̀mú tuntun. Nítorí náà mo fẹ́ sọ fún wa wípé tá a bá wo àwọn abala méjèèjì yìí, ó ṣeé ṣe ká rò pé bóyá ìwé ni wọ́n tọ́ka sí, pàápàá jùlọ ìwé abala Bíbélì tí wọ́n bá ń pè ní májẹ̀mú láéláé fún àpẹẹrẹ, ó ní ìwé 39. Abala Bíbélì tí wọ́n pè ní májẹ̀mú tuntun, ó ní ìwé 27. Nítorí náà gbogbo ìwé tó wà nínú Bíbélì ó jẹ́ ìwé 76 ní gbogbo ìwé tó wà ní inú Bíbélì. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún wa wípé tá a bá ń sọ nípa májẹ̀mú, májẹ̀mú ò ń ṣèwé, ṣùgbọ́n àwọn ìwé yìí, àwọn ìwé tá a kọ nípa májẹ̀mú kọ̀ọ̀kan ni. Kí gangan ni májẹ̀mú? Ẹ jẹ́ ká wò pé kí gangan ni wọ́n ń pè ní májẹ̀mú. Kí ni nǹkan tá a lè pè, tá a lè tọ́ka sí gẹ́gẹ́ bí májẹ̀mú? Májẹ̀mú, láti ṣàlàyé nǹkan tí májẹ̀mú jẹ́, oríṣiríṣi ọ̀rọ̀ la lè lò tó jẹ́ wípé a lè fi ṣàlàyé májẹ̀mú. A lè pe májẹ̀mú ní ìbáṣepọ̀, ìbáṣepọ̀. A lè pe májẹ̀mú ní àdéhùn, àdéhùn. A tún lè pe májẹ̀mú gan ní ìmùlẹ̀. A lè pe májẹ̀mú náà ní ìlérí. Nítorí náà, lóòótọ́ lóòótọ́ ìlérí fẹ́ yàtọ̀ díẹ̀ sí májẹ̀mú, nítorí pé májẹ̀mú, Ìlérí máa ń wà nínú májẹ̀mú, ṣùgbọ́n gbogbo nǹkan tí a lè pè ní májẹ̀mú kò ń ṣe gbogbo ẹ̀ náà nìlérí. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún wa wípé májẹ̀mú ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ láàrin ẹnìkan àti ẹlòmíràn. Nǹkan tó ń pè májẹ̀mú nìyẹn. Nítorí náà, tá a bá sọ pé májẹ̀mú àtijọ́, ìyẹn ni pé ìbáṣepọ̀ láàrin Ọlọ́run àti ènìyàn nígbà àtijọ́. Tá a bá sọ pé májẹ̀mú tuntun, ìbáṣepọ̀ titun tó wà láàrin ènìyàn àti Ọlọ́run. Nítorí náà, kí wá lóde tó jẹ́ wípé àwọn tí wọ́n tẹ àtẹ̀jáde Bíbélì tí wọ́n fi pe àwọn abala kan ní májẹ̀mú láéláé, tí wọ́n fi pe àwọn abala kan ní májẹ̀mú tuntun? Ìdí ẹ̀ òun ni wípé wọ́n wòye wípé àwọn ìwé 39 àkọ́kọ́ yẹn, àwọn ní ìwé tó jẹ́ wípé ìgbà tí wọ́n kọ wọ́n àti àwọn nǹkan tí wọ́n kọ síbẹ̀, ó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ tó wà láàrin ènìyàn àti Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àti abala májẹ̀mú tuntun yẹn, ọ̀pọ̀ nínú àwọn nǹkan tó wà níbẹ̀ ó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ tuntun tí Ọlọ́run ní pẹ̀lú ènìyàn, pàápàá jùlọ nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù. Ẹ jẹ́ kí n tún jẹ́ ká mọ̀, ẹ jẹ́ màá ka àwọn nǹkan kan fún wa láti inú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, nítorí pé ìwé yìí òun lá lò dáadáa nínú ẹ̀kọ́ tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí, tó jẹ́ ẹ̀kọ́ tó gùn díẹ̀ ni. A sì ń lọ sí ẹ̀kọ́ kọkàndín, ẹ̀kọ́ 15, ẹ̀kọ́ 15 ní gbogbo ẹ̀kọ́ yẹn. Nítorí náà, ẹ̀kọ́ kìíní kan ní eléyìí. Mo fẹ́ sọ fún wa wípé ta ni ó pe àwọn abala Bíbélì tí a mọ̀ sí májẹ̀mú láíláí àti májẹ̀mú tuntun ní àwọn orúkọ wọn yìí, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé tẹ́lẹ̀ pé àwọn tó ṣàtẹ̀jáde Bíbélì ló pè wọ́n ní májẹ̀mú láíláí àti májẹ̀mú tuntun. Nítorí pé a ó rí i pé àwọn tí wọ́n ń kọ Bíbélì, tí wọ́n ń kọ àwọn ìwé tó wà nínú Bíbélì, ìwé 76 tó wà nínú Bíbélì, kò sí ẹnikẹ́ni tó kọ̀wé tó pe ìwé ara ẹ̀ ní májẹ̀mú láíláí tàbí májẹ̀mú tuntun tó sọ pé nǹkan tí mò ń kọ yìí o, bí mo ṣe ń kọ fún yín o, mò ń kọ, mò ń pè ní májẹ̀mú ara májẹ̀mú láíláí ni. Rárá, nítorí pé gbogbo àwọn tí wọ́n ń kọ̀wé lọ́kàn wọn lóòótọ́ lóòótọ́ wọ́n gba ìṣípayá látọ̀dọ̀ Ọlọ́run láti kọ wọ́n. Nítorí náà kò ń ṣe nǹkan tó kàn wà ní ọpọlọ àwọn ni wọ́n kàn ní ọpọlọ wọn ni wọ́n kàn kọ sílẹ̀. Ṣùgbọ́n bí wọ́n ṣe gba ìṣípayá látọ̀dọ̀ Ọlọ́run tí wọ́n sì ń kọ àwọn nǹkan yẹn sílẹ̀, nǹkan tí wọ́n ń rò lọ́kàn wọn òun ni wípé kò ní sí òtítọ́ kankan tí ó tún wá tí ó yí nǹkan tí wọ́n kọ padà, tàbí tí ó tako nǹkan tí wọ́n kọ, tàbí pé bóyá nǹkan táwọn ń kọ bóyá ìlérí lásán ni, bóyá ìmúṣẹ nǹkan táwọn ń kọ yẹn sì yóò sì wà. Rárá àti rárá. Tá bá tiẹ̀ wò dáadáa, ẹ jẹ́ nǹkan tó wà níbẹ̀. A sọ pé lọ́kàn àwọn tó ń kọ ìwé yìí, bí ìgbà wípé ohun tí wọ́n ń kọ yóò wà títí ayérayé ni. Màá sì fún yín lápẹẹrẹ. Fún àpẹẹrẹ, Mósè ló kọ̀wé Genesis. Ẹ jẹ́ ká wo nǹkan tí Mósè ní lọ́kàn nígbà tó ń kọ. Ẹ jẹ́ wo ìwé Genesis orí 17 ẹsẹ̀ 7. Ó ní, èmi ó sì gbé májẹ̀mú mi kalẹ̀ láàrin èmi tèmi tirẹ̀ àti láàrin irú ọmọ rẹ lẹ́yìn rẹ ní ìran ìran wọn, ní májẹ̀mú ayérayé láti máa ṣe Ọlọ́run rẹ àti ti irú ọmọ rẹ lẹ́yìn rẹ. A ó rí pé kí ni nǹkan tó sọ mẹ́rin? Ó ní pé ó pe májẹ̀mú tó ń dárúkọ, tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó pè ní májẹ̀mú ayérayé. Ó pè ní májẹ̀mú ayérayé. Ìyẹn ni pé lọ́kàn Mósè kò ń ṣe nǹkan tí yóò wá sópin. Ẹ jẹ́ ká tó wo àwò inú Mary, ṣùgbọ́n ká tó wo inú Mary, gbólóhùn kan wà tí mo fẹ́ ká fà nínú ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ tó sọ pé nígbà tí Mósè ń sọ̀rọ̀ nípa ẹbọ sísun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ìkìlọ̀ rẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì, ó sọ bí ìgbà wípé kò ní yí padà ni. Ìyẹn ni nígbà tó ń ṣàlàyé fún wọn, ó ń ṣàlàyé bí ìgbà pé kò sí nǹkan kan tó máa yí padà bẹ́ẹ̀, pé ọ̀rọ̀ ẹbọ sísun yẹn ni wọ́n máa ṣe títí láéláé. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé lónìí, lóde òní, àwọn kan wà tó jẹ́ pé wọn gbàgbọ́ nínú Kristi, tó jẹ́ pé wọn kì í ṣe Kìrìsìtẹ́nì, tó sì jẹ́ pé wọ́n gbàgbọ́ nínú abala Bíbélì láti ìwé Genesis dé Málákì. Àwọn yẹn náà ń pè ní àwọn ẹlẹ́sìn Júù, tó jẹ́ pé wọ́n sì wà títí ayé òde òní, tó jẹ́ pé wọn gbàgbọ́ wípé Jésù Kristi ó ní ìmúṣẹ àwọn nǹkan tí a ti kọ sínú májẹ̀mú láéláé. Wọn gbàgbọ́ wípé ikú àti àjíǹde Kristi ó ní nǹkan tí Ọlọ́run ní lọ́kàn láti tán ìṣòro ẹ̀ṣẹ̀ tí ó wà ní ayé, tàbí láti gba ènìyàn là, láti jẹ́ kí ènìyàn ní ìbáṣepọ̀ pẹ̀lú òun. Wọn ò gba ìyẹn gbọ́ rárá àti rárá. Nítorí náà wọ́n ní ẹ̀sìn tiwọn tó yẹ kó yàtọ̀ sí ti Kìrìsìtẹ́nì, nítorí pé àwọn nǹkan tí Mósè kọ yìí, wọ́n jókòó sí díẹ̀, wọ́n ń ṣe lójú korojú, wọ́n ń ṣe lójú méjèèjì, nítorí wípé wọ́n ń tẹnumọ́ wípé nǹkan tí Mósè kọ síbẹ̀ òun ni wípé nǹkan tó ń kọ yìí ó pé kò ní yí padà, pé májẹ̀mú ayérayé ni. Nítorí náà ni wọ́n ṣe ń ṣèyẹn, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Máa bá ṣe ń bá ẹ̀kọ́ yìí lọ, nítorí pé gbogbo nǹkan tí mò ń sọ ní inú ẹ̀kọ́ yìí, wákàtí ọ̀wọ̀ yìí, À ń sọ gẹ́gẹ́ bí à ń fi ìpìlẹ̀ lọ́lẹ̀ lórí ẹ̀kọ́ yìí ni, àti ìwọ̀nú ẹ̀kọ́ yìí lọ gangan dáadáa. Ṣùgbọ́n tá a bá wọnú ẹ̀kọ́ yìí lọ dáadáa, a ó fi hàn wá, a ó jẹ́ ká mọ̀ wípé májẹ̀mú láéláé kò fi bẹ́ẹ̀ ní í ṣe pẹ̀lú onígbàgbọ́. Ìyẹn ni pé ìhà tó yẹ kí onígbàgbọ́ kọ sí májẹ̀mú láéláé ó yàtọ̀ sí ìhà tó jẹ́ wípé àwọn tó wà lábẹ́ májẹ̀mú láéláé ń gbà yẹn, ìhà tí wọ́n ń kọ sí. Ó ní kò ní ọ̀sọ́ ká má kà àwọn ìwé tó ní í ṣe pẹ̀lú májẹ̀mú láéláé, ṣùgbọ́n ó ní nǹkan tí a ó lọ mú jáde ń bẹ̀ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Kò tí ì sáwà la sọ nǹkan jáde látọgbọ́n orí ara wa. Àwọn àpòsólì Kristi tí Kristi gbéṣẹ́ ìtànkálẹ̀ ìhìnrere rẹ̀ tó gbé lé lọ́wọ́, wọ́n fún wa ní ìlànà nípa ìhà tó yẹ ká kọ sí májẹ̀mú láéláé. Jésù Kristi Olúwa wa gangan fúnra ẹ̀, òun náà fún wa ní ìlànà nípa ohun ìhà tó yẹ gẹ́gẹ́ bí onígbàgbọ́ tó yẹ ká kọ sí májẹ̀mú láéláé, bó sì yẹ ká kà á, nítorí pé kì í ṣe kéèyàn kà kà nǹkan nìkan, ó ní ọ̀nà tí wọ́n fi ń kà á. Ó rí i pé àwọn nígbà tí Jésù Kristi Olúwa wa tó wà ní ayé yìí nípa ti ara, kí ni nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn kan náà wà tó jẹ́ pé wọ́n gbàgbọ́ nínú àwọn nǹkan tí Mósè kọ yẹn, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n fi ń kà ó yàtọ̀ àti nǹkan tí wọ́n ní lọ́kàn ó yàtọ̀. Èmi àwọn ni àwọn Farisí, àwọn Sadusí, àwọn olùkọ́ òfin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn àlùfáà tó jẹ́ pé wọ́n wà láyé ìgbà tí Kristi náà, tó sì jẹ́ wípé àwọn ò dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run, ṣùgbọ́n wọ́n ń ka àwọn ìwé yẹn. Nítorí náà ó ní ọ̀nà tí wọ́n fi ń kà, ó sì ní ọ̀nà tí Ọlọ́run retí wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́ a ó máa fi ka àwọn ìwé yẹn. Nítorí náà ẹ̀já kàwé Númérì báyìí, ẹ̀já kàwé Númérì orí 18 ẹsẹ̀ 21. Gbogbo ẹbọ ìgbésókè ohun mímọ́ wọn ni tí àwọn ọmọ Ísírẹ́lì mú wá fún Olúwa ni mo ti fi fún ọ àti fún àwọn ọmọ rẹ ọkùnrin àti fún àwọn ọmọ rẹ obìnrin pẹ̀lú rẹ bí ìpín láéláé, májẹ̀mú iyọ̀ ní láéláé níwájú Olúwa fún ọ àti fún irú ọmọ rẹ pẹ̀lú rẹ. Tẹ̀báyìí ó ní pé májẹ̀mú títí láéláé, ó tún lo ọ̀rọ̀ yẹn. Mósè náà ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó sì ń sọ nípa ẹbọ tí àwọn ọmọ Ísírẹ́lì máa ń rú ni nígbà tó sọ pé májẹ̀mú láéláé délé. Nítorí náà ní ọkàn àwọn, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni pé ní ọkàn àwọn tí wọ́n ń kọ ìwé lábẹ́ májẹ̀mú láéláé, Mósè gẹ́gẹ́ bí àpẹẹrẹ, gbogbo wọn pátápátá nǹkan tí wọ́n ní lọ́kàn òun ni wípé nǹkan táwọn ń kọ yóò wà ní títí láéláé. Nǹkan tí wọ́n ní lọ́kàn yẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wá wo nǹkan tí Kristi sọ. Tá bá wo inú ìwé Matthew orí 26, inú ìwé Matthew orí 26 ẹsẹ̀ 28. Nítorí èyí lé ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú titun tí a ta sílẹ̀ fún ọ̀pọ̀ ènìyàn fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. A ó rí pé ìyẹn ni pé nínú májẹ̀mú titun, Jésù Kristi ni ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ nípa wípé májẹ̀mú kan ó wà tí ó jẹ́ titun. Ìyẹn nínú májẹ̀mú tuntun, nítorí pé nínú májẹ̀mú láéláé, bá sì ṣe máa gbé yẹ̀wò ní bí ẹ̀kọ́ ìbá ti ń tẹ̀síwájú. Nínú májẹ̀mú láéláé, a ti rí àwọn àsọtẹ́lẹ̀ tí wọ́n ti sọ nípa májẹ̀mú tuntun, wípé májẹ̀mú kan ó wà tọ́lọ́run ó dá tí ó sì jẹ́ májẹ̀mú tuntun. A ó gbé àwọn àsọtẹ́lẹ̀ yẹn, a ó gbé yẹ̀wò bí a bá ti ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ní wákàtí wò inú ẹ̀kọ́ tòní òní wípé Jésù Kristi ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ sọ̀rọ̀ nípa wípé nǹkan kan ó wà tí ó jẹ́ májẹ̀mú tuntun lábẹ́ abala Bíbélì tá à ń pè ní májẹ̀mú tuntun lónìí. Òun náà ni àsìkà yìí tó sọ pé ó ní pé nítorí èyí ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú tuntun tí a ta sílẹ̀ fún ọ̀pọ̀ ènìyàn fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Ìyẹn ni wípé ó ń sọ wípé májẹ̀mú èyí tó wà nílẹ̀ o, ó ti di tàtijọ́. Májẹ̀mú èyí tí ó wà nílẹ̀ tẹ́lẹ̀ o, a ó yí padà. Májẹ̀mú èyí tó wà nílẹ̀ tẹ́lẹ̀ o, kò ní jẹ́ òun ni ó jẹ́ ìbáṣepọ̀ láàrin ènìyàn àti Ọlọ́run mọ́. Nǹkan tí Jésù sọ nìyẹn nígbà tí sọ pé èyí ni ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú titun. Nítorí náà ọ̀rọ̀ tá à ń pè ní májẹ̀mú titun, Jésù Kristi òun ló sọ nípa rẹ̀ pé májẹ̀mú titun. Nítorí náà tí ẹ̀ pé fún àwa lénìí, àwa kò lè, ó lè má jà mọ́ kankan fún wa yíká lè máa ẹ májẹ̀mú titun, májẹ̀mú láéláé, torí pé kò ní ìtumọ̀ sí wa, torí pé àwọn ìsọmọ Ísírẹ́lì. Ṣùgbọ́n fún àwọn Ísírẹ́lì ayé ìgbà yẹn, bí ìgbà pé nǹkan èèwọ̀ ni nǹkan tí Jésù sọ yẹn bí, nítorí pé torí ọ̀wọ̀ tí wọ́n fi wọ Mósè àti iṣẹ́ ìránṣẹ́ Mósè àti gbogbo nǹkan tí Mósè ti kọ sílẹ̀ fún wọn, kò sí ẹnikẹ́ni tó lórí láyà Láti lè sọ wípé májẹ̀mú kan ó tún wà tí ó yàtọ̀ sí èyí tí Ọlọ́run bá Ísírẹ́lì dá nípasẹ̀ Mósè. Rárá àti rárá. Nítorí náà, ẹnikẹ́ni tó bá sọ báyẹn, ó ti èèwọ̀ ni àti nǹkan tó jẹ́ wípé yóò dùn àwọn ọmọ Ísírẹ́lì di ọkàn wọn ni pé báwo ni ìwọ ṣe lè sọ wípé májẹ̀mú tuntun? Ṣé ẹ pé fáwọn alẹ́ nì gbọ́n sọ pé májẹ̀mú láíláí, gbọ́n sọ pé májẹ̀mú tuntun, yẹn ò sọ nǹkan kan, yẹn ò sí nǹkan kan fáwọn, nítorí pé àwa ò kò sí nǹkan kan tó jẹ́ wípé a lè rò gẹ́gẹ́ bí ìgbà pé bí àwọn ọmọ Ísírẹ́lì ṣe ń ronú tí táwa tó pé ojú táwọn ọmọ Ísírẹ́lì fi ń wò kò ń ṣe ojú yẹn làwa fi wò. Ìyàtọ̀ tó wà náà méjèèjì yẹn. Ṣùgbọ́n májẹ̀mú tuntun, ó túmọ̀ sí ìbáṣepọ̀ tuntun tí Ọlọ́run bẹ̀rẹ̀ nípa ẹ̀jẹ̀ Jésù, torí pé Jésù sọ ní báyìí, ó ní pé èyí ni ẹ̀jẹ̀ mi tí májẹ̀mú tuntun. Ó dárúkọ ẹ̀jẹ̀ rẹ̀, ó ní ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú tuntun. Ìdí ẹ̀ tó fi ń sọ bẹ́ẹ̀, nítorí pé mo máa ń sọ fún wa pé tá a bá fẹ́ ní ìmọ̀ ẹsẹ̀ Bíbélì kan pàtó, nǹkan tó yẹ ká kọ́kọ́ ní lọ́kàn ni pé ọ̀rọ̀ tó ń pè ní ìṣẹ̀lẹ̀, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn? Ṣé rí ìbéèrè yẹn ṣe pàtàkì. Ìṣẹ̀lẹ̀ yẹn ní àwọn olóyìnbó, àwọn elédè Gẹ̀ẹ́sì, òní wọ́n ń pè ní context. Ìṣẹ̀lẹ̀ wípé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn, nígbà tí a sọ gbólóhùn yìí. Ṣé tá a bá ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà tá a sọ gbólóhùn yẹn, òye nǹkan tẹ́ni yẹn ń sọ ó yé wa dáadáa. Nígbà tí Jésù sọ wípé èyí ni ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú tuntun, ṣé ẹ̀kí mo sọ fún wa wípé àwọn tó ń sọ ọ́ fún wọn mọ̀ túmọ̀ májẹ̀mú, nítorí pé Júù ní gbogbo wọn pátápátá, gbogbo àwọn ọmọ ẹ̀yìn Jésù àti Jésù náà, Júù ní gbogbo wọn pátápátá. Nítorí náà, tó bá sọ wípé èyí ni ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú tuntun, wọ́n mọ nǹkan tí májẹ̀mú jẹ́, nítorí pé láti kékeré ni wọ́n ti kọ́ nínú òfin Mósè. Bí àwọn Júù ṣe máa ń ṣe ni wọ́n á kọ́ ọmọ wọn láti kékeré gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú òfin. Wọ́n ti kọ́ òfin yẹn nígbà náà tó nígbà tó sọ pé májẹ̀mú tuntun, ọ̀rọ̀ yẹn, nǹkan tí ojú wọn ó mọ́lẹ̀ ni wọ́n sọ pé ẹ kí ló ń sọ májẹ̀mú tuntun, bí nǹkan tí ó jẹ́ ìhà tí wọ́n ó kọ sí nǹkan tí Jésù sọ nìyẹn. Ó wá sọ wípé èyí ni ẹ̀jẹ̀ mi. Ẹ má gbàgbé wípé májẹ̀mú táwọn mọ̀, tí àwọn mọ̀ gẹ́gẹ́ bí táwọn pè májẹ̀mú láéláé lónìí tàbí májẹ̀mú àtijọ́ lónìí, májẹ̀mú yẹn nípa ẹ̀jẹ̀ ní fi máa ń ṣe, nítorí pé lábẹ́ májẹ̀mú yẹn, oríṣiríṣi àwọn ẹbọ àti ètùtù fún ẹ̀ṣẹ̀ ló wà lábẹ́ májẹ̀mú yẹn tí Mósè pàṣẹ fún wọn, ló wà lábẹ́ májẹ̀mú yẹn. Ṣùgbọ́n Jésù wá ń sọ wípé nígbà tó sọ wípé èyí ni ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú tuntun, nǹkan tó ń sọ ni wípé àwọn nǹkan tó wà lábẹ́ májẹ̀mú tẹ́ mọ̀ yẹn o, a ó wà rọ́pò ẹ̀ báyìí, a ó fi ẹ̀jẹ̀ mi. Ó ń sọ̀rọ̀ nípa ikú rẹ̀, bí ikú rẹ̀ bí ó ṣe jẹ́ nǹkan tó jẹ́ wípé òní ó jẹ́ ètùtù lábẹ́ májẹ̀mú tá à ń sọ yìí. Nǹkan tí Jésù Kristi tó ń sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀yìn nǹkan tí mo fẹ́ ká mọ̀ ní abẹ́ ẹ̀kọ́ ìkẹyìn tó parí ẹ̀kọ́ tòní òní pé nǹkan tó jẹ́ májẹ̀mú láíláí fún àwọn ọmọ Ísírẹ́lì ìyẹn ní kí májẹ̀mú táwọn wà lábẹ́ ẹ̀ báyìí, májẹ̀mú yẹn ìlérí ni, ìlérí. Sẹ́yìn pé mo sọ fún wa wípé ọ̀kan nínú àwọn ọ̀rọ̀ tá a lè lò fún májẹ̀mú ó ní ìlérí. Ìlérí, májẹ̀mú, májẹ̀mú láíláí tàbí májẹ̀mú àtijọ́, májẹ̀mú láíláí tàbí májẹ̀mú àtijọ́, ìlérí ló jẹ́. Ìyẹn ni wípé nínú májẹ̀mú yẹn, Ọlọ́run ṣe ìlérí fún un. Ṣé nǹkan tí yẹn bá ṣe májẹ̀mú tàbí tí yẹn bá ṣe àdéhùn tàbí tí ìmùlẹ̀ bá wà, ẹnì kọ̀ọ̀kan tó wà nínú àdéhùn yẹn, wọ́n ó sọ nǹkan tí ó jẹ́ ojúṣe wọn, wípé ẹni báyìí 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 o, nǹkan tóun ó ṣe lélẹ̀, ẹni báyìí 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 o, nǹkan tóun ó ṣe lélẹ̀. Nítorí náà, lábẹ́ májẹ̀mú yẹn, májẹ̀mú láéláé, Ọlọ́run ní nǹkan tó yẹ pé òun ṣèlérí pé òun ó ṣe fún wọn lábẹ́ májẹ̀mú láéláé. Nítorí náà, ìlérí ni májẹ̀mú láéláé. Ṣùgbọ́n májẹ̀mú tuntun yàtọ̀. Májẹ̀mú tuntun yàtọ̀. Màá sọ nǹkan tó wà lábẹ́ májẹ̀mú tuntun. Lábẹ́ májẹ̀mú tuntun, ó ní ìmúṣẹ ìlérí. Ìmúṣẹ ìlérí ni májẹ̀mú tuntun. Májẹ̀mú tuntun. Májẹ̀mú tuntun jẹ́ ìmúṣẹ ìlérí. Ìdí ẹ̀yẹ tó yẹ pé àwọn tẹ́ bá ń gbọ́ àwọn onímọ̀ ìjìnlẹ̀ Bíbélì ńgbà mí, àwọn tí wọ́n pè ní theologian, ara nǹkan tí wọ́n máa ń sọ ní èdè Gẹ̀ẹ́sì, wọ́n á ní pé Old Testament is a New Testament concealed. That wọ́n máa sọ wípé New Testament is Old Testament revealed. Wọ́n máa ń sọ bẹ́ẹ̀. Ìyẹn ni wípé nínú májẹ̀mú láéláé, ìlérí ni májẹ̀mú láéláé.
Ọlọ́run ṣèlérí nípa nínú májẹ̀mú láéláé. Màá fi àwọn ìlérí yẹn hàn wá nínú àwọn ẹ̀kọ́ tó ń bọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́ mọ̀, mo kàn fẹ́ ká mọ̀ nínú ọkàn wa gẹ́gẹ́ bá a ṣe ń ṣe ìpìlẹ̀ ẹ̀kọ́ yìí, òun ni wípé májẹ̀mú láéláé ó jẹ́ ìlérí, májẹ̀mú tuntun jẹ́ ìmúṣẹ ìlérí. Ẹ jẹ́ á ka Bíbélì, ẹ jẹ́ á ka ìwé Mátíù orí 5. Ara nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe ẹsẹ̀ yẹn túmọ̀, ṣùgbọ́n nǹkan tí Jésù Kristi ń sọ ń bẹ̀, ó ní í ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ lọ́wọ́ yìí, ó ní í ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ lọ́wọ́ yìí. Tá bá ka ẹsẹ̀ 17, ó ní, "Ẹ má ṣe rò pé èmi wá láti pa òfin tàbí àwọn wòlíì run. Èmi kò wá láti parun bí kò sí láti mú un ṣẹ." Ara nǹkan tí a máa ń pe májẹ̀mú láíláí, òun náà ni òfin àti àwọn wòlíì, nítorí pé abala Bíbélì tá à ń pè ní májẹ̀mú láíláí lénìí, nǹkan tá a máa ń pè láyé ìgbà yẹn, wọ́n á pè ní ìwé òfin tàbí wọ́n pè ní òfin àtàwọn wòlíì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà, nǹkan tí Jésù Kristi ń sọ òun ni pé òun ò wá pa májẹ̀mú láíláí rẹ́. Sẹ́yìn pé ọ̀pọ̀lọpọ̀ máa ń tọ́ka sí ẹsẹ̀ Bíbélì tá a bá sọ wípé àwọn gẹ́gẹ́ bí onígbàgbọ́ pé àsì lábẹ́ májẹ̀mú láíláí, wọ́n á ní pé Jésù Kristi gan sọ wípé òun ò wá parẹ́, pé òun wá mú ṣẹ ni. Nítorí náà, ó yẹ ká lọ síbẹ̀, ká lọ wo àwọn nǹkan tó wà ńbẹ̀, ká máa tẹ̀lé láti mú ṣẹ. Rárá. Ṣe rí, mo ṣàlàyé ẹ̀rí àwọn tá a bá ń tá máa ń gbọ́ ẹ̀kọ́ Bíbélì tí mò ń ṣe, a ti gbọ́ àlàyé ìlẹ́nu mi rí, ṣùgbọ́n màá tán àlàyé yẹn sí. Nígbà tí Jésù Kristi sọ pé òun wá mú ṣẹ, nǹkan tó ń sọ ni wípé májẹ̀mú láéláé ìlérí ni, wípé òun ní ìmúṣẹ májẹ̀mú láéláé yẹn, nítorí pé oríṣiríṣi àwọn nǹkan ni àwọn wòlíì ni wọ́n ti sọ nínú májẹ̀mú láéláé tó ní í ṣe pẹ̀lú wíwá Kristi, tó sì ní í ṣe pẹ̀lú iṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìràpadà tí Jésù Kristi ó ṣe nígbà tó bá dé. Oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n ti sọ gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀. Nítorí náà, ó ń sọ wípé àsọtẹ́lẹ̀ táwọn wòlíì ti sọ yẹn o, wípé wíwá òun, òun ní ìmúṣẹ àwọn nǹkan yẹn. Nítorí náà, nǹkan tá a bá ti múṣẹ, ibẹ̀ ló parí sí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé ọ̀rọ̀ tí wọ́n sọ, tí wọ́n ń lò nígbà tí wọ́n sọ pé múṣẹ, òun náà ní èdè Greek tó ń pè ní plero. Plero yẹn, ó máa ń lò fún nǹkan tó bá ti wá sí ìparí ló máa ń lò fún. Nítorí náà, nǹkan tí Jésù kì í ṣe sọ ni pé ní wíwá mi tí mo wá yìí o, òun ní ìparí, òun ní òpin, ó ní òpin àwọn ìlérí yẹn, ó ní ìmúṣẹ àwọn ìlérí yẹn. Nǹkan tó tí Jésù Kristi ń sọ nìyẹn. Nítorí náà, Jésù Kristi ní ìmúṣẹ májẹ̀mú láìláì. Nítorí náà, ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé nǹkan tó ṣe pàtàkì jù òun náà ni ìlérí, ìlérí, ìlérí tó jọ máa ń sọ nípa ìlérí. Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì jù gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tó wà lábẹ́ májẹ̀mú tuntun, òun gangan ní ìmúṣẹ ìlérí. Ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì sọ fún wa wípé nínú rẹ̀ yẹn, pé nínú Kristi, ó ní gbogbo ìlérí Ọlọ́run ti jẹ́ bẹ́ẹ̀ ni àti àmín. Bẹ́ẹ̀ ni àti àmín, nǹkan tó túmọ̀ sí òun náà ni ìmúṣẹ, wípé nínú Kristi láti mú gbogbo àwọn ìlérí Ọlọ́run ṣẹ. A ó rí i pé nǹkan tí Pétérù náà ń gbìyànjú láti sọ nìyẹn ní ọjọ́ Pentecost, nígbà tí Ẹ̀mí Mímọ́ sọ̀kalẹ̀, tó sì jẹ́ wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí wòye wípé, "Ah, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ o? Àìrú eléyìí o, kí ni nǹkan tí Pétérù ṣe?" Pétérù gbìyànjú láti ṣàlàyé fún wọn wípé nǹkan tẹ́ ń wò yìí o, ó ní ìmúṣẹ nǹkan táwọn wòlíì ti sọ ṣáájú. Eléyìí ló tún sọ fún wa, ló tún ṣàlàyé síwájú nípa nǹkan tí Jésù Kristi sọ gẹ́gẹ́ bá ṣe kà nínú ìwé Mátíù orí 5 wípé òun ní ìmúṣẹ, wípé òun wá mú àwọn nǹkan yẹn ṣẹ ni. Nítorí náà ló fà á tí Pétérù fi wàásù bẹ́ẹ̀ ní ọjọ́ yẹn. Tó bá dọ̀la, a ó tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù Kristi ní Olúwa. Àmín.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.